Tí n bá sọ wípé Olúwo yẹn Rashidi, ó ti ta àwọn ọmọ Ìwó, ó ti gba owó ẹ̀, ó tún wá fẹ́ wá máa ta àwọn tó kù nísìnyí. Mo kí gbogbo wa tí ẹ̀ ń gbọ́ mi. Fídíò kan ni mo wá láti wá fi hàn wá, tí mo sì fẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dẹ etí lẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá mi wo fídíò yìí. Ẹ má jẹ́ ká fi etí ọ̀tẹ̀ tàbójú ọ̀tẹ̀ ká fi wò ó. Mo dẹ̀ fẹ́ kẹ́ tó bá mi share fídíò yìí káàkiri. Ẹ dákun, ẹ má rò bí a tẹ bá share, èmi lẹ bá share. Kò sí social media mi kankan tí mo monetize tàbí tí mo ti ń gbowó. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ o, oyè nísìn. Ṣùgbọ́n kí ilẹ̀ káàárọ̀ oòjíire kó bá lè tẹ̀síwájú, kó má di wípé àwọn ìran wa tó ń bọ̀ lọ́nà, wọ́n á fi ẹgba, wọ́n á máa fi fìdí, wọ́n á máa fi nà ìdí bàbá ọmọ ẹlòmíràn pé bàbá mi, ẹ wà láyé, ayé dẹ̀ rí bó ṣe rí. Oyè yìí nìsín. Ìdí nìyẹn tá a fi gbé ìgbésẹ̀, tá a fi ṣe àwọn iṣẹ́ tí a ṣe yìí. Now, ẹ bá mi share fídíò yìí sí all social media, kétí lé gbọ́, kí toko gbọ́. Bó ti share àwọn videos wọ̀nyẹn náà sí most of platform, because new videos Olúwo ìyẹn Rashidi aka Igbólabí, www.afigbojaye.com òun. Now, bẹ́ẹ̀ ṣe bá mi share fídíò yìí, ọwọ́ tẹ fi share ẹ ní fi gbọ́mọ sí ẹ ṣe. Tí n bá sọ wípé Olúwo yẹn Rashidi, ó ti ta àwọn ọmọ Ìwó, ó ti gba owó ẹ̀, ó tún wá fẹ́ wá máa ta àwọn tó kù nísìnyí. Ọba tí èèyàn bá jẹ, ìdí tá a fi sọ pé àwọn Muslim, ipò ọba kì í ṣe ipò Muslim, kì í ṣe ipò Kìrìsìtíẹ́nì, a kórìíra wọn. Ìdí tá a fi ń sọ bẹ́ẹ̀ ni wípé certificate tí wọ́n fún yín, wọ́n ní wọ́n fi yín jẹ kẹ́ ẹ jẹ́ agbó alágbójútó àṣà, culture and tradition, àṣà àti ìṣe, àṣà wa àti ìṣe wa. Ẹ wá wo bí tádìẹ tí wá bẹ̀rẹ̀ sí ní dẹ̀ fún ara wọn. Ṣèbí kẹ́ tó gbé ìbọn lọ́wọ́ èèyàn pé kó mọ yìn lọ, ó nílò láti jẹ́ ẹni tó ti lọ sójú ogun dáadáa, tí wọ́n ti kọ́ bọ́n ti ṣe ń yìnbọn. Tẹ́ bá gbé ìbọn lọ́wọ́ ọ̀gbẹ̀rì, ó lè yìnbọn yẹn kó fi wound ara ẹ̀, kó fi ṣe ara rẹ̀ níjàmbá. Ẹ wá wo àwọn ọba tá à ń kó sórí oyè lónìí, ṣé àwọn ọba tó dáńgíá ni? Ẹ wá wo itúkítú tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa nígboro. Ẹ wá wo itú torí owó, torí òkèlè, torí owó tí wọ́n gbà ní Saudi, torí owó táwọn Saudi Arabia ń fún wọn. Ẹ wá wo bọ́n ṣe wá ń ta àwọn ìran wọn. Ẹ wá wo ẹbọ la fi tolé ayé. Europe wọ́n ń ṣe ẹbọ, Àràbù ń ṣe ẹbọ. Wọ́n wá parọ́ fún yín nínú ìwé òfo wọn tí wọ́n gbé wá. Wọ́n wá láti wá bà àwọn nǹkan baba ńlá yín jẹ́. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ tó ń fi ọwọ́ òsì ẹ fi ń júwe baba ńlá yín. Ẹ́ ká ní ọ̀dọ́ Ìwó, ká ní wọ́n gbọ́n dáadáa ni, tàbí àwọn afọbajẹ Ìwó, àkókò gidi leléyìí láti yọ Rashidi kúrò ní ipò. Kódà tó bá jẹ́ ìlú tèmi ni, mi ní gbà kọ́ba yẹn wọnú palace mọ́. Màá make sure pé màá ti àwọn ọ̀dọ́ síta ni. Màá make sure wípé ọba yẹn wọnú palace mọ́ sí nǹkan tó ṣe yìí. Àṣà àti ìṣe tó jọba lé lórí òde ibi bẹ̀, ó wá ní ẹbọ, ẹlẹ́bọ lòún bú. Ẹlẹ́bọ ò rí tiẹ̀ rò, wọn ò ṣe anything sí ẹ. Ó sọ níjọ́sọ ní "I hate ẹlẹ́bọ with passion." Ó bẹ̀rẹ̀ sí ń lórí àpèrè ìwà ọba, ìrìnsí ọba, èdè ọba, wọn ò rí ní ẹnu, wọn ò rí nínú ìrìnsí olórí burúkú ẹ Rashidi Ìwó, wọn ò rí. Wá wo bó ṣe wá ṣe lé ayé àwọn ọmọ ọlọ́mọ nílùú Ìwó, sọ wọ́n di ẹrú. Ẹ wá wo ìpàdé tí Rashidi lọ bá àwọn Àràbù ṣe. Nǹkan tó jọba lé lórí, wọ́n dẹ̀ yẹ̀yẹ́ ẹ̀ ní ìṣojú ẹ̀. Wọ́n tún wá sọ wípé ìwọ ló bá wọn gbógun ti. Definitely wọ́n mọ̀ nípa business ní nǹkan tó ń ṣe, business ni. Ẹ́ o ti fẹ́ gba owó. Ẹ sáré bá mi wo fídíò ọ̀hún, ẹ wò.
Láti kí personality kan tó pàtàkì nínú Islam.
وقامة دعوية مرموقة.
Tí ó tó wá jẹ́ pé èèyàn ńlá tí wọ́n bá ń sírò àwọn èèyàn nínú Islam, èèyàn ńlá ni wọ́n jẹ́.
ودرع من دروع التوحيد في القارة الإفريقية.
Wọ́n tún wá jẹ́ àpẹẹrẹ ìṣọ̀kan ní ilẹ̀ Áfíríkà.
وتحديدا في دولة نيجيريا.
Ní pàtàkì jùlọ nílẹ̀ Nàìjíríà.
ضيفنا هذه الليلة شخصية إسلامية في خدمة الدين الإسلامي.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, personality tó ń ṣiṣẹ́ fún Islam ni wọ́n jẹ́.
أنقذ الله على يده أعدادا غفيرة من الضلالة إلى الهدى ومن الشرك إلى التوحيد.
Ọlọ́run fi wọ́n là wọ́n kúrò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò lọ́wọ́ ẹbọ àti àná.
ومن عبادة الأضرحة والأصنام إلى عبادة رب العباد سبحانه عز وجل.
Wọ́n yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn ibi ká máa sin àwọn tí ò yẹ ká sìn, wọ́n wá darí wọn síbi máa sin Ọlọ́run ọ̀bọ̀ ọ̀bọ̀ sí.
دعا إلى العقيدة الصحيحة في بلاده، وحارب الشرك وحطم الأوثان اقتداء بالرسل والأنبياء.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń gbé gbèsè báwọn ànábì Ọlọ́run ti gbé mímá nípa mímá gbé ẹ mímá ja ẹbọ lógun ní ogun tí Ọlọ́run sì fi iṣẹ́ náà yàn wá.
نرحب بضيفنا الكريم وصحبه الكرام.
À ń kí àlejò wa àtàwọn tí wọ́n pẹ̀lú ẹ̀.
نرحب بهم في مهبط الوحي ومنطلق الرسالة وقبلة المسلمين مكة المكرمة.
À ń kí wọn níbi tí Ọlọ́run ti ní kí Islam ó bẹ̀rẹ̀, ibi tí ìmísí Maka àti Madina.
نرحب بهم في أرض الحرم المكي الشريف ومن جوار بيت الله العتيق ومقام إبراهيم والصفا والمروة وأرض الصحابة والتابعين.
À ń kí wọn ní ilẹ̀ Maka nítòsí Maqam Ibrahim, níbi tí Zamzam tó ti sẹ́, níbi tí gbogbo tí wọ́n ń pè lóore tó dìrọ̀ mọ́ Islam tọ́lọ́ ti ní kọ́sẹ́ yọ.
أرض الصحابة والصالح أيضا.
Ilẹ̀ àwọn sọ̀hábà, àwọn ọmọ akẹ́wà ní Muhammad àtàtì àkọ́ tí a kọ́ tí a jẹ́ ìtẹ̀lé wọn.
نسعد بوجودكم أيها الجمع المبارك في بلاد التوحيد والسنة، المملكة العربية السعودية.
Wọ́n ló tó dé dùn ìdùnmá fún àwọn wípé báyìí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá Sáúdí lẹ́nu wa, ilẹ̀ Kùránì lẹ́wà, Ilẹ̀ Muhammad sallallahu alaihi wasallam lẹ́wà, ibi tí Ọlọ́run ti tó ti ṣe àgbékalẹ̀ iṣẹ́ àwọn ọgbà nínú ìbádà, nínú ìjọkàsọ̀ ìmọ̀sìn Ọlọ́run ọba.
بلاد الحرمين. حيا الله ضيفنا العزيز والحضور المبارك.
Wọ́n náà tó kí bàbá wa ọba Tẹ̀ló wa, ọba Abdulrasheed, tí Ọlọ́run ní kó máa gbógun ti.
وصلى
Now, ẹ̀yin náà ti rí fídíò yẹn, ẹ ti rí wípé Governor Adeleke, ó di ọwọ́ yín o. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, ó di ọwọ́ yín o. Bí ìdí bá bàjẹ́, tónídìí ni yóò dà o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ gidi nílẹ̀ kóòtù òjìrè o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Àbí kì í ṣe ìlú Ìrágbìjí kọ́ mo ti rí tọ́ba tó ti fún ìyàwó ẹ̀ ní ẹ̀há àtàwọn ọmọ ẹ̀, odidi olórí ọba odi ẹlẹ́hà. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, wọn ò máa jẹ́ orúkọ kóòtù òjìrè mọ́, orúkọ ẹrú òun ni wọ́n jẹ́. Ṣé bẹ́ẹ̀ la ṣe máa wò ó lọ? Ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa wò ó lọ? Bàbá wa Governor Adeleke, bàbá, a máa fi yín jẹ olórí kẹ́ lè tún nǹkan ṣe ni. Ìlú sì ń dàrú mọ́ yín lórí, ọba kan sì fẹ́ da orí àpèrè ìlú yẹn rú lójú yín. Bàbá Governor Adeleke, ẹ dẹ̀ ń wòran, ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Àwa diaspora dẹ̀ ń wò yín. Tó bá di ìgbà election, ẹ máa expect ká wálé láti wá dìbò fún yín. Ṣọ́ra o, rọra ṣe wá. Àwa pé ó pàdé nígbà tó ń lọ sókè. Tọ́jú wa, dákun dábọ̀, ṣe wá dáadáa o, torí àwa náà ló máa pàdé lọ́jọ́ tó bá dábọ̀ o. Àwa la máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣùgbọ́n tó bá ti wá ba ilé jẹ́, ń bò láṣẹ wá gbé ẹ gẹ̀gẹ̀. Gbogbo ẹ̀yin tá a dìbò yàn kẹ́ ẹ lè ṣe ìlú kó tùbà kó tùṣẹ, ẹ wá dé ibi dẹ̀ tán, ẹ wá ní lórí àṣà àti ìṣẹ̀lẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi parun. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe pa ìpín tiyín àti àwọn ọmọ yín àti ìran yín. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe parun. Ẹ wo odidi ọba ìlú, ẹ wò kan tó ń dánwò. Ìwà ọba dà lórí àpèrè? Ẹ inú ń bí mi, jẹ́ kí n save fídíò eléyìí ná. Mo ì máa jáde o, ẹ jẹ́ kí n save eléyìí ná. Ẹ wo fídíò yẹn dáadáa.
Tí kábíyèsí Olúwo sọ fídíò yìí, ẹ má wò ó wípé mo mọ̀ ọ́n mọ̀ fi gbéná wojú kábíyèsí, ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo fídíò yìí náà.
Àwọn ò ní lo Aláàfin nítorí sẹ́rí ní Ifẹ̀. Ifẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé kìí ṣe orísun Yorùbá. Orísun àwọn tó wà bẹ́ẹ̀, Ìgbò ni wọ́n. Wọ́n yìí sọ èdè tíá, èdè wọn yàtọ̀. Olódùmarè làwọn máa ń pè, Elédùmarè làwọn máa ń pè. Àwọn ọmọ tí ń jẹ́ Elédùmarè ní èdè Yorùbá, àbí sẹ́yìn máa tí ń jẹ́ Elédùmarè? Sẹ́tùmọ̀ ẹ̀ wà ní Yorùbá? Olódù làwọn mọ̀. Àwọn ọmọ tí ń jẹ́ ulé, ilé làwọn mọ̀. Àwọn ẹni àmọ́ tí ń jọ́lọ́fin, kò sí tí ń jọ́lọ́fin nítumọ̀ Yorùbá mọ́. Ẹ bá bí wọ́n léèrè, wọ́n sọ fún pé ẹni tó ní ààfin ní Ọlọ́fin. Kí wàá nìyàn lédè Yorùbá? Àwọn Ùgbò ló níbẹ̀ yẹn, sọ wa lè sọ pé orírun wa ní Ifẹ̀.
Torí kò sí àṣà Yorùbá níbẹ̀. Ilé ìfìmọ̀ pé Odùduwà bàbá ńlá wa, ó lọ bẹ̀, ó jagun lọ bẹ̀ nínú òmìnira ni o. Ah, bí bá ń bọ̀, èèyàn sádà nù.
Now, kábíyèsí sọ wípé Ifẹ̀ kọ́ ni orírun àwọn ọmọ kóòtù òjìbí. Evidence táwọn dẹ̀ mú jáde ní èdè wọ́n, nítorí pé èdè Ifẹ̀ yàtọ̀ sí èdè àwọn kan nílẹ̀ kóòtù òjìbí, pàápàá àwọn ará Ọ̀yọ́ àti apá kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkọ́kọ́, ìyá tó bí bàbá Wátẹlú tó tẹ Ìwó tó, ó ní ọbabìnrin àkọ́kọ́ tó jẹ́ lótùúfẹ̀ tá ń pè ní Olúwo Gbàgídà. Tí bàbá Olúwo òsìn bá wá sọ wípé Ifẹ̀ ò kí so orírun ilẹ̀ kóòtù òjìbí, ẹ sọ orírun fún wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí bàbá sọ wípé Olódùmarè làwọn mọ̀, àwọn ò mọ̀ Elédùmarè. Àkọ́kọ́, Ifẹ̀ ò kì í pe Elédùmarè, Olódùmarè nífẹ̀ẹ́ máa ń pè. Ifẹ̀ ò kì í pe Elédùmarè, Olódùmarè nífẹ̀ẹ́ máa ń pè. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, kí ló ń jẹ́ Olódùmarè? Olódùmarè, Olódùmarè, ẹni tí odù rẹ̀ ò kì í rè, ẹni tí odù rẹ̀ ò kì í rè ló di Olódùmarè. Tẹ́ máa sọ pé odù ní nǹkan tó kún, tó kún dáadáa, márè ní pé nǹkan yìí ò kì í yingin. Ọ̀rọ̀ àpọ́nlé fún Ọlọ́run ọba ni wípé Ọlọ́run tóbi gan o, kò dé yingin rí. Gbogbo alamọ̀ nǹkan tá ń pè ní odù, tá odù ẹ̀kún o, àwùjọ ẹ̀kún o, ó dáa máa ń gbàdúrà fún yẹn pé odù ẹ̀ ò ní rè. Ó túmọ̀ pé odù ẹ̀ ò ní wá sẹ́yìn, ò ní wá sẹ́yìn láéláé. Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Olódù, ọ̀rọ̀ méjì ni. Olódù márè, márè kí nǹkan máa yingin tàbí kí nǹkan máa kó máa dín. Odù ní nǹkan tó kún. Olódù, ẹni tí odù rẹ̀ ò kéré ló di Olódùmarè. Ṣùgbọ́n àtẹni tó pè ní Olódùmarè, àtẹni tó pè ní Elédùmarè, ọ̀rọ̀ kan náà ni. Mo fẹ́ jẹ́ nǹkan yọ wípé àwọn tó pè ní Elédùmarè, àwọn tó ń lò nínú ìwé ni conventional Yorùbá language, ni èdè àjùmọ̀lò ni èdè àdúgbò ẹ̀ ní Olódùmarè láti ìwọ̀n ìpìlẹ̀ tá ti hun ọ̀rẹ́ wá. Kí wá ní àyípadà tó dé bá Olódùmarè tó fi di Elédùmarè? Àtẹni tó pe Olódùmarè, kábíyèsí, tẹ́ bá sọ pé àwọn tó bá ti tó pé àwọn kan pé Elédùmarè, torí bẹ́ẹ̀ wọn sojúlówó Yorùbá tó ẹ̀yin tẹ́ ń pè ní Olódùmarè. Bàbá, nǹkan tó dé bá Elédùmarè, tàbí kí n sọ pé nǹkan tó dé bá Olódùmarè tó fi di Elédùmarè, nǹkan tó dé bá Olódùmarè tó fi di Elédùmarè, òun náà pè ní ìyọpọ̀ fáwẹ́lì nínú gírámà èdè Yorùbá. Ìyọpọ̀ fáwẹ́lì nínú gírámà èdè Yorùbá, òun ló ṣẹlẹ̀. Kí ni à ń pè ní ìyọpọ̀ fáwẹ́lì? Ó ní nígbà tí fáwẹ́lì méjì tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bá parapọ̀, wọ́n á wá yọrí sí fáwẹ́lì mìíràn tí ìrísí ẹ̀ yàtọ̀ sí tiwọn. Fáwẹ́lì méjì fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ nínú ìsọ tàbí nínú ọ̀rọ̀ kan, táwọn méjì bá papọ̀, wọ́n á yọrí sí wọn, wọ́n máa paradà di fáwẹ́lì kẹta tí ìrísí ẹ̀ tó yàtọ̀ sí tiwọn. A àti U wọ́n lè parapọ̀, tí wọ́n bá parapọ̀, àwọn á di, wọ́n lè padà di I nínú ìsọ. Òun ló ṣẹlẹ̀ sí Olódùmarè tó fi di Elédùmarè. O àkọ́kọ́ tó wà ní ẹ̀gbẹ́ àti O kejì tó wà ní ẹ̀gbẹ́ lí, gbà táwọn méjì parapọ̀, ìyọrísí wọn di A. Mi ò bí àwọn yẹn bẹ́ẹ̀ ló fi di Elédùmarè. Ìyọpọ̀ fáwẹ́lì ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ìyọpọ̀ fáwẹ́lì ló ṣẹlẹ̀ ńbẹ̀. Àpẹẹrẹ míì, pa irọ́, pa irọ́ tó di purọ́. A àkọ́kọ́ àti i wọ́n papọ̀, ó di u. Pa irọ́ wá di purọ́. Yàtọ̀ fún ìyẹn, ṣé mo pé mo ti ń sọ láti bí ọjọ́ 3 wípé èdè Yorùbá, èdè Yorùbá tá à ń sọ wípé gbogbo à ń sọ, táwọn kan sọ wípé èdè Ọ̀yọ́ ẹ̀, mo ní kì í ṣe èdè Ọ̀yọ́. Àkójọpọ̀ èdè àdúgbò kọ̀ọ̀kan táwọn sọ pé èdè àdúgbò kọ̀ọ̀kan, that is dialect, sọ pé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀ka èdè kọ̀ọ̀kan nílẹ̀ kóòtù òjìbí lápapọ̀ ló di èdè àjùmọ̀lò Yorùbá tá à ń pè ní conventional Yorùbá language lẹ́nìí. Púpọ̀ ọ̀rọ̀ ni ẹ̀yin gan sọ, kábíyèsí, tó jẹ́ èdè Ifẹ̀. Lóòótọ́, Ifẹ̀ sábà máa ń lo u, kì í ṣe Ifẹ̀ nìkan ló máa ń lo u, àwọn Ìjẹ̀ṣà náà máa ń lo ulé, uṣu. Ṣé a máa sọ pé Ìjẹ̀ṣà wá kì í ṣe ọmọ kóòtù òjìbí bẹ́yẹn tó pé wọ́n ti ń lo ulé, wọ́n ti ń lo uṣu? Ẹ dá mi lóhùn. Tó bá jẹ́ pé èèyàn lè fẹ́ prove pé torí pé ara àwọn tó yẹ pé u máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn lóòótọ́, nínú èdè àjùmọ̀lò Yorùbá, a kì í gbà kí fáwẹ́lì u bẹ̀rẹ̀ ìsọ àfi nínú ẹ̀ka èdè. Ṣùgbọ́n nígbà míì ìpàrójẹ lè wáyé tàbí àránmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ sọ̀rọ̀ nípa ìpàrójẹ. Ó lè wáyé sí irú àwọn ọ̀rọ̀ tàbí ìsọ ẹ̀ka èdè bẹ́ẹ̀ kó bá lè ṣe é lò fún wa nínú èdè àjùmọ̀lò Yorùbá tá a mọ̀ sí conventional Yorùbá language.
Ṣùgbọ́n tá a bá wo ìwọ̀n ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn, èdè tó ti ní àwọn ẹ̀ka èdè kan wá ní, tàbí ọ̀rọ̀ tó ti ní àwọn ẹ̀ka èdè kan wá ní, ó lè jẹ́ ẹ̀ka èdè Ifẹ̀, ó lè jẹ́ ti Ìjẹ̀ṣà, kódà ó lè jẹ́ torí omi, ó lè jẹ́ tàkókò. Fún àpẹẹrẹ, ìpàlójẹ́ ó wáyé nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé yìí, òun ò jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wípé ìwọ̀n ìpìlẹ̀ gangan, ẹ̀ka èdè ni, inú àwọn ẹ̀ka èdè kan láti yọ. Fún àpẹẹrẹ, dá uró, dá uró. Nígbà tí ìpàlójẹ́ wáyé ní ìhun ìyọrísẹ̀ fi di dúró. Apá á yẹn jẹ wá kú nínú ọ̀rọ̀ yẹn ló fi di dúró. Mi mọ̀ bí ó yé wa bẹ́ẹ̀. Ìkejì, dá òbúlẹ̀, dá òbúlẹ̀, òun ló di dùbúlẹ̀. Àti pa ìró á yẹn jẹ, àti pa ìró á yẹn jẹ, òun ló fi di òbúlẹ̀. Tá bá wo ìhun ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn, dá òbúlẹ̀ ló di dùbúlẹ̀ nínú ìhun ìyọrísí. Ẹtí wá pé yìí náà ẹ ti sọ ẹ̀ka èdè, but gbogbo àlọ́ pé Ọ̀yọ́ ló ń sọ, Ọ̀yọ́ ló ń sọ, pé àmọ́ ìhun ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn. Àbí tábà bèrè lọ́wọ́ ẹlòmíì báyìí pé dùbúlẹ̀, èdè wo ni? Ẹni àti èdè Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ló ń sọ. Ṣùgbọ́n dá òbúlẹ̀, ṣé Ọ̀yọ́ tó ń lọ òbúlẹ̀? Ẹ̀ka èdè àwọn kan ní. Ṣùgbọ́n torí ìpàrọ̀jẹ tó wáyé sí ìhun ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn ní ìhun ìyọrísẹ̀ fi di dùbúlẹ̀. Mi mọ̀ bí ẹ̀ ń gbádùn mi. Ẹni tó bá ní ẹ̀rí tiẹ̀ lọ́wọ́ tó fi lè yànnàná ọ̀rọ̀ yìí lọ́nà tá tó fi gbà yẹ lómi tako nǹkan tí èmi ń sọ, ó lè jáde o. Mi sọ pé èmi mọ̀ tán o. Now let's continue. Sá wúrẹ́ ló di súré. Yàrá pé Ifẹ̀ máa ń sọ pé súré, Ifẹ̀ òkè sọ pé sáré, súré ni Ifẹ̀ máa ń sọ. Sá wúrẹ́ ló di súré, èdè Ifẹ̀ ni àdé ń lò nínú conventional Yorùbá language. Ká ní kìí ṣe pé ìgbà tí mo sọ ń ṣàlàyé báyìí, ẹlòmíì ò ní mọ̀ wípé ìhun ìpínlẹ̀ ọ̀rọ̀ yẹn èdè Ifẹ̀ ni, ṣùgbọ́n a ní èdè Ọ̀yọ́ ni, ṣùgbọ́n ìhun ìpínlẹ̀ èdè Ifẹ̀ ni. Sáwúrẹ́ ló di súré, súré tètè kó wá jẹ́ mi, àwọn sọnù ọ̀fọ̀ gan. Ìmí tún ni pa urọ́ ló di purọ́. Pa urọ́, urọ́ ni ìhun ìpínlẹ̀. Nígbà tá a pa ìró yẹn jẹ, tá a pa ìró, tá a pa á yẹn jẹ, ló di purọ́. Ìmí tún wà wí ùre, wí ùre ló di wúre, ùre, wí ùre, ìhun ìpínlẹ̀ ní ùre, wí ùre ló di wúre. A máa sọ pé àbí ẹ ti gbọ́ wíre rí? Tí ẹ ti gbọ́ wíre rí? Ẹ sọ pé ẹ ọyá wá wíre fún ọmọ yìí, tí ẹ ti gbọ́ rí? Wúre ni wọ́n máa ń sọ. Tí wọ́n ní ìhun ìpínlẹ̀ wúre, wú ùre wọn ni. Ó yé wa. Ìmí ìtún rè, ibi ùdó ló di ibùdó, ibi ùdó ló di ibùdó. Ìpàlójẹ ló wáyé tí àǹgbàtà pa i jẹ ló fi di, ló fi kú, ló fi di ibùdó. Ibi uba ló di ibùba, ibi uba ló di ibùba. Ìpàlójẹ náà ló wáyé níbẹ̀. We have so many words like that in Yorùbá language tó jẹ́ wípé àwọn nǹkan kan, àyípadà kan ló dé bá àwọn ìsọ yẹn ní ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín mọ̀ wípé most of them gada generate jáde láti inú ẹ̀ka èdè Ifẹ̀ tàbí ẹ̀ka èdè Iléṣà. Mo ti sọ̀rọ̀ kan rí, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀tẹ̀pẹ́ lẹ́sẹ̀ ntẹ̀nà. Ọjọ́ ni mo kọ́kọ́ sọ nínú church mi and Sunday school nípa abẹ́rẹ́ lọ́wọ́ àwọn nìkan. Mo ní wọ́n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jókòó rẹ̀ pé ìjọ wo lẹ́yìn, ẹlòmíì ò lè sọ ìjọ tó ń lọ. Ìgbà tí nìkan sọ ní, ah, o tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èdè kéde ẹ̀. Mo ní èdè kéde wọn sọ ń bẹ̀? Ó ní ẹ̀yún tí mo sọ yẹn pé òun ò gbọ́ rí. Mo ní ò lè gbọ́ rí torí èdè àtijọ́ ni, ṣùgbọ́n o ti gbọ́ ìsọyè rí pé àyún lọ àyún bọ̀ ní ọwọ́ yún ẹnu. Àwọn náà ti gbọ́ ní ọwọ́ yún ẹnu tẹ́ àwọn èèyàn máa ń sọ nínú ọ̀fọ̀ bí ògèdè ni pé ní ọwọ́ yún ẹnu. Kí ni yún yẹn níbẹ̀? Kí ni wọ́n túmọ̀ sí? Ó ní ọwọ́ ń lọ ẹnu ni. Mo ní sọ tó wá ní tó wá rí túmọ̀ yún bẹ́ẹ̀. Wọ́n ní ah, ó ní òótọ́ ni. Mo ní èdè Ifẹ̀ ni, ṣùgbọ́n àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu, gbogbo àgbà pé èdè àjùmọ̀lò ni. Ó mì pé èdè Ifẹ̀ wà nínú èdè àjùmọ̀lò tá à ń lò. Tẹ́nìkan wá sọ pé torí pé èdè Ifẹ̀ ò kìí ṣe èdè Yorùbá, torí bẹ́ẹ̀ Ifẹ̀ ò kìí ṣe orírun wa. Ẹ jọ̀ọ́, ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ listen sí fídíò tí mò ń sọ yìí. Ó ní mo sọ pé èdè tá à ń pè ní èdè àjùmọ̀lò ilẹ̀ Yorùbá gangan, tá a lè sọ pé conventional Yorùbá language gangan ni èdè tá a fi ń kọ novels, Yorùbá novels. Kì í ṣe èdè tá lọ́yọ̀ ń sọ. Mo ti sọ sọ lè wọ ọgbọ́n ká Yorùbá novel kan ní ọmọ ẹgbọ́n máa sọ pé sọ jẹ̀ka ni tó sọ pé ìyẹn ìbẹ̀ǹbẹ̀, ìyẹn kọ́ ò lè gbá nínú ìwé novels kan, àfi novel tá lọ́yọ̀ bá kọ nìkan tó tún kù. Ṣùgbọ́n tó yẹ novel tí àwọn èèyàn míì kọ pẹ̀lú láti àwọn apá ibòmí nílẹ̀ kóòtù òjìbí, wà ní pé èdè àjùmọ̀lò wa gangan náà máa lò. Ẹ lọ ka ìwé Ògbójú Ọdẹ nínú Gbẹrúmọlẹ̀ tí yóò Fágúnwà òkè sọmọ Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn èdè tó lò nínú ìwé yẹn kì í ṣèdè Ọ̀yọ́, èdè àjùmọ̀lò wa ní. Ọ̀yọ́ kọ́ ló ní, Ọ̀yọ́ kọ́ ló ní, èdè àjùmọ̀lò ní. Tẹ́ bá tu lẹ́gbẹ́gbẹ́ tẹ́ àná tẹ́ wò dáadáa yìí pé ẹ máa bá èdè àdúgbò, ẹ̀ka èdè kọ̀ọ̀kan pàdé níbẹ̀.
So ó máa ń yà mí lẹ́nu táwọn kan bá jáde tán bá ní èdè Ọ̀yọ́ ní gbogbo Yorùbá ń sọ, torí bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ṣe jẹ́ olórí gbogbo ẹlẹ́ káàárọ̀ òjìbí. Máa ń pẹ́ sáwọn ilé òmò nǹkan tí wọ́n ń sọ ni. Ọmọ Òkè Gbó ní ìpínlẹ̀ Oǹdó ní tí ò fagbọ́n àkórí sọmọ Ọ̀yọ́. Báwo ló ṣe wá kọ ìwé tí gbogbo èèyàn dẹ̀ ń kà ní àkàyé nílẹ̀ kóòtù òjìbí? Àwọn ọ̀rọ̀ tó lò ń bẹ́ẹ̀ là ń pè ní èdè àjùmọ̀lò, kì í ṣe èdè Ọ̀yọ́ tá à ń sọ. Ọ̀yọ́ ẹ̀ka èdè nǹkan náà, ẹ̀ka èdè ní Ọ̀yọ́. Ọ̀yọ́ náà ní ẹ̀ka èdè tiwọn tẹ́pẹ́ ẹ̀ lè bá pàdé ní Yorùbá novels. Èdè tí mò ń sọ yìí, ṣé èdè Ọ̀yọ́ ni? Ṣé ẹ gbọ́ mi yékéyé báyìí? Ṣé ẹ ń gbọ́ sọ́ọ̀jẹ̀ka nínú ọ̀rọ̀ tèmi? Ṣé ẹ ń gbọ́ ẹ̀yìn ń bọ̀? Ṣé ẹ gbọ́ nínú ọ̀rọ̀ mi báyìí? No, this is conventional Yorùbá language tí mò ń sọ yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá mi gba kábíyèsí níyànjú láti wo fídíò yìí dáadáa kó lè yé wọn. Gírámà èdè Yorùbá ni mo yàn nànà nínú ọ̀rọ̀ yìí. So ó wá dùn mí tí kábíyèsí máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́nu. Nínú ìtàn, bàbá wọ Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí pa ìtàn kan wípé nígbà tí Ọ̀rànmíyàn fẹ́ lọ tẹ̀dó sí Ọ̀yọ́ lé Ọ̀yọ́ Kàtúngà, wọ́n ní ó yà ní ìlú Ṣakí. Ifá gan dárúkọ Ṣakí. Ifá ó sọ̀rọ̀ nípa Ṣakí, tó túmọ̀ sí pé Ṣakí ti wà ká tó tẹ Ọ̀yọ́ lé dúró. Ṣakí ti wà ká tó tẹ Ọ̀yọ́ lé. Ọ̀rànmíyàn tó dẹ̀ tẹ Ọ̀yọ́ lé, Ifẹ̀ ló ti lọ. Now let me ask, èdè wo ni Ọ̀rànmíyàn wá ń sọ kó tó tẹ Ọ̀yọ́ dó? Èdè wo ló ń sọ? Ẹ̀yin ará Ọ̀yọ́, dá mi lóhùn. Èdè wo ló ń sọ? Then Ṣakí tó ti wà ṣáájú Ọ̀yọ́, èdè wo ni wọ́n ń sọ? Tọ́yọ̀ bá ní èdè àwọn gbogbo lẹ kóòtù òjì mi sọ, ṣé Ṣakí tó ti wà ṣáájú Ọ̀yọ́ yẹn, ṣé èdè Ọ̀yọ́ náà làwọn náà ń sọ? Ṣé èdè Ọ̀yọ́ làwọn náà ń sọ? So ó dàbí ẹni pé àwọn bàbá wa, àwọn kábíyèsí wa, wọ́n fẹ́ gba nǹkan nípa bí wọ́n ṣe ń sáta Ifẹ̀. Ẹ má jẹ́ kí n sọ pé àbí ìlara wà nínú ọ̀rọ̀ yìí ni, because gbogbo wọn tẹ bá dẹ̀ wá wọn tó ń sáta Ifẹ̀, tó ń fẹnu yẹpẹrẹ Ifẹ̀ láwọn kábíyèsí àwọn bàbá wọn yẹn, àwọn tó jẹ́ pé wọ́n jọ ń rìn papọ̀ náà ni. Ó dà pé nǹkan kan wà ń bẹ̀, torí èmi ò rò pé bàbá Olúwo tí ìyá Tẹlú tó tẹ Ìwó dó, tó yẹ pé ó jọba ní Ifẹ̀, oúnjẹ nìkan ṣoṣo lọ́ba bìnrin ní Ifẹ̀. Èmi wà rò pé kábíyèsí kankan lè jẹ ní Ìwó yẹn lónìí kó wá sọ pé Ifẹ̀ òkè sọ nínú ilẹ̀ kóòtù òjìbí. Ọjà ìbò ni nígbà tí bàbá Olúwo máa bọ̀rọ̀ jẹ́, wọ́n ní bàbá táwọn jagun dé Ifẹ̀ ni. Ẹjọ́ ìwò náà àwọn bàbá yín o, bí a kí wọ́n sọ bàbá wọn tó jagun dé Ifẹ̀ fún wa, torí bàbá ńlá tiwa kankan ò jagun tó tù Ifẹ̀. Òun ni mo sọ pé ẹ̀sà ẹjọ́ ẹ̀yìn afọbajẹ́. Mo ti sọ̀rọ̀ yìí, nǹkan kan àti wọn include sí àwọn ètò tẹ̀yìn sí fún àwọn kábíyèsí ní ìpèbí, ó ní wípé ẹ máa kọ́ wọn ní ẹ̀kọ́ Ifá o. Wọ́n gbọ́dọ̀ ní basic knowledge Ifá, because mo ti sọ fún wa ní gbogbo ìgbà, 400 irúnmọlẹ̀ ló rọ̀ sótù Ifẹ̀. Nínú wọn dẹ̀ ní Odùduwà wà, Odùduwà wà. So Odùduwà tiwa ò jagun dé Ifẹ̀ o. Ẹ lọ mọ ìtàn dáadáa, ẹ lọ kọ́ Ifá dáadáa. Ẹ̀yin bàbá yìí, ẹ yé máa jókòó sí ìtàn Google kiri. Nígbà tó bá aládé bá ń sọ àwọn nǹkan tí ò yẹ, ẹ jọ ń bọ̀ wá la fẹ́ gbójú sí nílẹ̀ kóòtù òjìbí. Ẹ já sòótọ́, mi ìbá ọba kankan jẹ́. Ọmọ aládé lèmi náà, ilé adé ni wọ́n ti bí mi. Adé ọmọdé tí mò ń jẹ́ kì í ṣe nickname. So àwọn kan àbẹ́ pé mi expect nínú àwọn bàbá wa ájú wa sí. Ẹ fi ìròyìn àgbà comment section. Ẹ̀yin bàbá dáadáa, this is Adomade. Bye.